Good day. Thank you for joining the MIDDAY NEWS on BCOS Television. I am Pelumi Asende. Oyo State Governor Engineer Seyi Makinde will today have an interface with all stakeholders on Circular Road and corridors this afternoon. The venue is Idigbaro Field, Ologuneru, Ibadan. All the stakeholders are, however, enjoined to make themselves available at the interface. The National Association of Nigerian Students, NANS, has blamed the persistent abductions in schools on the failure of Nigeria's internal security system. The national president of NANS, Olushola Oladoja, in a statement, the Safe School Initiative had remained ineffective despite huge funding and repeated government promises. Oladoja lamented that for more than 10 years, the nation had witnessed a cycle of grief without justice, reform, or assurances that students were safe in their classrooms. The president of the student body also blamed the police leadership for what it described as a broad internal security collapse that had emboldened terrorists to repeatedly attack schools. Oladoja, however, warned that Nigeria must stop rewarding incompetence in matters affecting lives and national stability. Still on security, the population of Nigeria far exceeds the capacity of existing security agencies, making it challenging to achieve optimal security. It is high time state policing is embraced and intensified across all states, as it is a viable solution to address specific regional security concerns. The Director General of the Development Agenda for Western Nigeria, Dawn Commission, Dr. Seye Oyeleye, and a policy development expert, Dr. Adebimpe Aderounmu, expressed these views while discussing the topic, Rising Insecurity and Southwest Governor's Effort, on the BCOS Current Affairs Breakfast program, AM 120. Our reporter, Fedora Afolagboye, who monitored the program, has the details.
Southwest Nigeria's governors are taking bold steps to tackle rising insecurity, launching joint security efforts, regional funds, and digital networks to curb bandit attacks and kidnappings, prioritizing citizen safety and regional stability. Discussing the topic on BCOS AM 120, the Director General of the Development Agenda for Western Nigeria, Dawn Commission, Dr. Seye Oyeleye, praised the Southwest governors for being proactive, noting that so far, the Southwest is the safest region in Nigeria. He emphasized the need for responsible reporting, cautioning that not all information should be shared, and stressing that the media should prioritize accuracy and sensitivity, as the dissemination of unverified information can exacerbate insecurity.
How can you have 220, 30 million people and you have a single police force, central police force, trying to protect 230 million people? It's not going to work. You have an IG of police sitting in Abuja, and he wants to control what happens in Ipetu Ijesha, or he wants to control what happens in Nkalagu in Anambra State. No. You see, look at what happened in Kebbi or Niger. Assuming that they have, just let's say they have 5,000 Kebbi State Police, that will go round. Bandits will think twice if they know that where they are going, they have enough resources to repel if they are attacking.
Also on the program, a policy development expert, Dr. Adebimpe Aderounmu, commended the Southwest governors for taking a bold step by convening a meeting, noting that while it was a welcome move, it was overdue as the system has been overly politicized. He stressed that such meetings should not be publicly announced, suggesting the steps should be taken discreetly, emphasizing the need for a technical, professional, and silent approach to tackling security in Nigeria, lest efforts be undermined.
We must salute the courage of the Southwest governors for coming together to do that. Even though some of us believe that these security matters are not issues that you need Funfair around. They could meet without a lot of noise. They could meet without even any communique released. Because at times, all these things we politicize in politics are dead on arrival. It has to be more of intelligence-based engagements and activities.
They both urge Nigerians not to live in constant fear, emphasizing that that is exactly what the perpetrators want, and appeal to citizens to play their part by reporting any suspicious activities. Fidora Afolagbui, BCOS News.
The Oyo State House of Assembly has conducted a second reading of the Oyo State Appropriation Bill 2026 and the Oyo State Finance Bill 2026 simultaneously. The two bills were read and subsequently referred to the House Committee on Finance and Appropriation for further examination. BCOS reporter Olamiposi Ishola brings the details.
Mr. Speaker!
The Oyo State House of Assembly, presided over by the Speaker, Honorable Adebo Ogundoyin, held a plenary session that featured the second reading of two key pieces of legislation, the Oyo State Appropriation Bill 2026 and the Oyo State Finance Bill 2026. Both bills were subsequently referred to the House Committee on Finance and Appropriation for further scrutiny.
Distinguished honorable colleagues, now is the second reading of the Oyo State Appropriation Bill 2025, which has now been read for the second time.
The Appropriation Bill proposes a total expenditure of 891 billion 985 million 74,480 naira 79 kobo. The Finance Bill, which funds the appropriation, carries the same monetary figure and is drawn from the consolidated revenue of Oyo State for the year ending 31st December 2026.
We move that duly seconded that the Oyo State Finance Bill 2026 be read for the second time. Those in favor say aye. Those against say nay. The ayes have it.
During the session, the House also received the report of the Committee on Public Accounts, which screened Mr. Popoola Adedayo Kehinde, the nominee for Auditor General of the state. Committee Chairman Honorable Olushola Owolabi, Ibadan North East 2 constituency, urged lawmakers to approve the appointment. Additionally, the Committee on Special Duties, chaired by the Deputy Speaker, Honorable Abiodun Fadeyi, presented a report recommending the confirmation of the chairman and members of the Oyo State Independent Electoral Commission. The House has adjourned its sitting until December 16. Olamiposi Ishola, BCOS News.
Reaffirmed that it is firmly on track ahead of the implementation of the proposed 2026 budget, urging residents to keep their expectations balanced as execution begins. The Commissioner for Budget and Economic Planning, Professor Musbau Babatunde, gave the assurance during the state's budget breakdown held on Tuesday at the ministry's conference room. Details are presented by the governor's office correspondent, Olalekan Sulaiman.
Presenting the state budget breakdown, the State Commissioner for Budget and Economic Planning, Professor Musbau Babatunde, disclosed that the 891.98 billion budget has attracted significant public interest. He assured that its full impact will become evident once implementation begins. Professor Babatunde described the budget as a flexible guide rather than a rigid document, recalling how the administration had in 2019 reduced the inherited budget by 25% due to state's limited capacity at the time.
The budget of economic expansion reflects our commitment to deepen the state economic base, strengthen local enterprise, improve local human capital outcomes, expanding critical infrastructure, reinforcing social protection systems that support resilience and Inclusion so that nobody is left behind.
Explained that the 2026 budget proposal was developed through extensive collaboration involving the Ministry of Budget and Economic Planning, the Ministry of Finance, peer finance institutions, and other key stakeholders. These engagements, he noted, provided an opportunity for citizens to voice concerns on issues ranging from education and security to agriculture and health. He added that the ministry and agencies are now required to specify the exact location of every project, the beneficiary communities, and the facilities involved.
Government remain mindful of the need to provide social safety nets to cushion the impact of reform measures on the vulnerable segments of the population. Therefore, that is why the SAFER Phase 2 is coming in and will be implemented with conscious efforts to achieve economic stabilization. We expect another passage and signing of the budget so that the implementation can start by 1 January 2026. Looking at Oyo State, we've tried to move from year 2019 that we came into power to ensuring that infrastructural base can support productivity, by ensuring the fact that we secure the environment, by ensuring the fact that education is given to everybody without race, income, color, or whatever.
The commissioner also revealed that the state has boosted its revenue without increasing taxes, attributing the improvement to automation and enhanced efficiency. Olalekan Sulaiman, BCOS News.
You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, security is everybody's business. If you see something, say something. And that ends the media news. Thank you for joining us. Good afternoon.
The audience requesting for tickets and it's going wild.
Yes.
Man, you resemble your father.
In that case,
that is a special order.
Gen Z papi.
Gen Z papi.
Who is this Homo sapien?
Oh, you mean that hippopotamus? You want to spoil my children?
You're welcome to the biggest fight of the century. My name is Ayin and I'll be your commentator for this match.
Ah, Papi!
I'll record a song for you.
Can you even read or write?
No be wrong guess you be.
Dis na my real face.
No!
Start singing for me.
You and I will be as one.
A kú àtàárọ̀, a kúṣẹ́ lónìí. Ìròyìn ọjọ́ kan rí ńlá mú wá fún yín. Ayọ̀rìndé Ọlágòkè ní oníròyìn yín. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, lónìí ni yóò ṣèpàdé ìfijúrinjú pẹ̀lú àwọn tọ́rọ̀ ọlẹ̀ tí wọ́n fi ṣe ojú ọ̀nà olóbìrípo tó gbẹ̀yìn òde ìlú Ìbàdàn kọjá. Ìtọ́rọ̀ náà kàn ṣèpàdé papọ̀ ní agbègbè Ìdí Ìgbàró, Ológun Ẹrú nílùú Ìbàdàn. Àtẹ̀jáde náà rọ gbogbo àwọn tọ́rọ̀ náà kàn láti wá síbi ìpàdé ọ̀hún láti ní ìfijúrinjú pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. Ẹgbẹ́ àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti kọ̀rọ̀ ojú sí bí wọ́n ṣe ń gbé àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ tí wọ́n sì di ẹ̀bi rẹ̀ ru ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ lábẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ NANS nílẹ̀ yìí, Olúṣọlá Ọládọjà, nínú àtẹ̀jáde tó fi síta lónìí sọ pé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti láwọn ilé ẹ̀kọ́ gbogbo ní ò fẹsẹ̀ múlẹ̀ pẹ̀lú owó tabua àti ìlérí lóríṣiríṣi tíjọba ń ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Ọládọjà ṣàlàyé pé fún bí nǹkan bíi ọdún 10 sẹ́yìn báyìí, oríṣiríṣi nǹkan ló ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí níbi tí kò ti sí ààbò mọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí tún bẹnu àtẹ́ lu iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí fún bí ètò ààbò lábẹ́lé ṣe mẹ́hẹ̀ lábẹ́ wọn tí àwọn agbésùmọ̀mí sì ń kọlu àwọn akẹ́kọ̀ọ́ léraléra láwọn ilé ẹ̀kọ́ wọn. Àpapọ̀ òǹkà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí ló ti kọjá nǹkan tí agbára ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí lè ká, tó sì ti di ìpèníjà fún wọn láti ṣe nǹkan tó tọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí. Ó tó àsìkò báyìí láti ṣe àgbéyẹ̀wò àti láti ṣàgbéǹde iléeṣẹ́ ọlọ́pàá olórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ti ìpínlẹ̀, nítorí òun náà tún lè jẹ́ ojútùú sí ìṣòro ọ̀rọ̀ ètò ààbò tó ń kojú wa nílẹ̀ yìí. Ọ̀gá àgbà àjọ tó wà fún ìdàgbàsókè ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Oyèlẹ́yẹ, àti onímọ̀ nípa ìdàgbàsókè àgbékalẹ̀ ètò, Ọ̀mọ̀wé Adébímpé Adéròmú, ló fi èrò inú wọn hàn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ètò iléeṣẹ́ wa AM 120 lórí àkòrí bí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí ṣe mẹ́hẹ̀ àti akitiyan àwọn gómìnà lápá gúúsù ìwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Fedora Fọlágbòye tọpinpin ètò ọ̀hún tó mú bọ̀ rèé, ẹ bá mi ká lọ. Àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń gbé ìgbésẹ̀ akin láti fi gbógun ti ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀, ṣíṣe àgbékalẹ̀ akitiyan lórí ọ̀rọ̀ ètò ààbò lápapọ̀, ṣíṣe ìdásílẹ̀ ètò ìnáwó kan fún ẹkùn ọ̀hún àti gbígbé ìlànà ẹ̀rọ kalẹ̀ lórí gbígbógun ti àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé èyí tí wọ́n ń kọlu apá gúúsù oòrùn ilẹ̀ yìí, àti mímú ọ̀rọ̀ ààbò àti ìdúróṣinṣin ẹkùn náà ní ọ̀kúnkúndùn. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ètò iléeṣẹ́ wa AM 120, ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Oyèlẹ́yẹ, gbóríyìn fún àwọn gómìnà lápá gúúsù oòrùn ilẹ̀ yìí fún gbígbé ìgbésẹ̀ akin wọn náà. Bákan náà tó tún jẹ́ kó di mímọ̀ wípé apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ó ní ètò ààbò bẹ̀ gbópọn jù lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ó ní ìdí tí àwọn oníròyìn fi gbọ́dọ̀ mọ ṣe àgbékalẹ̀ nǹkan tí wọ́n bá rí. Bákan náà ló sọ pé kì í ṣe gbogbo nǹkan tí ojú bá rí òun náà ni ẹnu sọ. Ó ní ó yẹ kí àwọn oníròyìn ṣe àgbéyẹ̀wò, bákan náà kí wọ́n sì rí dájú pé nǹkan tí wọ́n mọ̀ fún àwọn aráàlú gbọ́, wọ́n ní wọ́n ti ṣe ìwádìí rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò kọ́mọ̀bà mọ́ ẹ̀ sí i. Bákan náà lórí ètò ọ̀hún, onímọ̀ kan nípa àgbékalẹ̀ ìlànà àtẹ̀lé, Ọ̀mọ̀wé Adébímpé Adéròmú, òun náà gbóríyìn fún àwọn gómìnà nípa gúúsù ọ̀run ilẹ̀ yìí fún ìgbésẹ̀ akin táwọn náà gbé pẹ̀lú ìpàdé wọn tí wọ́n ṣe. Bákan náà ló wòye pé ìgbésẹ̀ ọ̀hún jẹ́ nǹkan tó dára, tó sì ní ó yẹ kó ti wáyé ṣáájú àkókò tí wọ́n ṣe ìpàdé náà, nítorí pé ọ̀rọ̀ náà ló ti di tí wọ́n ti fẹ́ sọ di ọ̀rọ̀ òṣèlú. Ó ní gbogbo nǹkan tí wọ́n ṣe nírú ìpàdé bẹ́ẹ̀ ni kò yẹ kó hàn síta gbangba. Ó ní ó yẹ kí ìgbésẹ̀ wà èyí tí wọ́n máa gbé ní abẹ́lẹ̀ láti má jẹ́ kí àwọn èèyàn mọ gbogbo nǹkan tí wọ́n ń gbèrò lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó tẹnumọ́ ìdí tí wọ́n fi gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, pàápàá jùlọ lẹ́ka kọ́ṣẹ́mọṣẹ́, èyí tí wọ́n fi gbà gbógun ti ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn méjèèjì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé papọ̀ láì ní ìbẹ̀rù, tó sì tẹnumọ́ pé nǹkan wọ̀nyí ni kò kí ń dùn mọ́ àwọn agbésùmọ̀mí nínú. Bákan náà ló ní kí wọ́n mú ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí ní ọ̀kúnkúndùn. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Olè tó wáyé lánàá ni wọ́n ti ka àbá ètò ìṣúná àti ètò ìnáwó ọdún 2026 fún ìgbà kejì. Lẹ́yìn èyí ni ilé pàṣẹ fún ìgbìmọ̀ tó wà fétò ìnáwó pé kó gbé ìgbésẹ̀ tó yẹ lórí rẹ̀. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá péjú síbi ìjókòó ọ̀hún tó mú bọ̀ rèé lẹ́nu Dámilọ́lá Owólabí. Ìjókòó lé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ètí olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Aṣòfin Adébò Ògúndòyìn, darí rẹ̀, níbi tí wọ́n ti ka àwọn àbá méjì tó ṣe kókó lórí àgbékalẹ̀ àbá ètò ìṣúná ọdún 2026 àti ètò ìnáwó ọdún 2026. Àwọn àbọ̀ òfin méjèèjì ọ̀hún ni wọ́n taari síwájú ìgbìmọ̀lé tó wà fún ètò ìnáwó fún àyẹ̀wò tó péye lórí rẹ̀. Àbá ètò ìṣúná ọdún 2026 ọ̀hún ó ló ní àpapọ̀ owó tó tó 700 bílíọ̀nù náírà ó dín mẹ́sàn-án. Àbọ̀ òfin lórí ètò ìnáwó èyí tí ó ṣe àgbékalẹ̀ àwọn bí wọ́n ṣe ná owó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látòrí àwọn owó tí ń wọlé láti akoto ìjọba àpapọ̀ fún odidi ọdún kan, èyí tí ó parí ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2026. Níbi ìjókòólé náà, ilé tún gba àbọ̀wádìí ìgbìmọ̀ tó wà fún àkóyawọ́ nínú ilé ìgbìmọ̀ asòfin náà, níbi tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò Ọ̀gbẹ́ni Pópóọlá Adédayọ̀ Kẹ́hìndé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n forúkọ rẹ̀ sọ́wọ́ tí ó jẹ́ olùyẹ̀wé owó àgbà nípínlẹ̀ Ọ̀yọ́. Alága ìgbìmọ̀ náà, Aṣòfin Olúṣọlá Owólabí, tó sojú ẹkùn ìdìbò àríwá ìlà oòrùn Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì, rọ àwọn aṣòfin yòókù láti buwọ́lù yànsípò rẹ̀. Láfikún, ìgbìmọ̀ tó wà fún àkànṣe iṣẹ́ èyí tí igbákejì olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Aṣòfin Abíọ́dún Fádèyí, jẹ́ alága rẹ̀ náà ṣe àgbékalẹ̀ ẹ̀bọ̀wádìí ìtàn fi ń béèrè fún ìfẹsẹ̀múlẹ̀ èyẹ̀sípò alága àti àwọn ọmọ ìgbìmọ̀ àjọ ètò wà fún ètò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́, INSEC. Ilé ti sún ìjókòó wọn sí ọjọ́ 16 oṣù kejìlá ọdún yìí. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàtẹnumọ́ ìpinnu rẹ̀ tó ń léwájú sísàmúlò àbá ètò ìṣúná ọdún tó ń bọ̀, èyí tí ó rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi ìrètí sọ́kàn nípa bí ìsàmúlò rẹ̀ yóò ṣe bẹ̀rẹ̀. Kọmíṣánná fún àbá ètò ìṣúná àti ààtò ètò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Musibau Babatunde, ló fọwọ́ ọ̀dánilójú ìsọ̀yà lásìkò àtúpalẹ̀ àbá ètò ìṣúná ọdún tó ń bọ̀ èyí tó wáyé ní yàrá ìpàdé lọ́fíìsì rẹ̀. Akọ̀ròyìn iléeṣẹ́ wa lọ́fíìsì gómìnà, Ọlálékan Sulaimon, wà níbi ìpàdé àpérò oníròyìn ọ̀hún. Ohun tó mú bọ̀ rí lẹ́nu Bùnmi Elégbèdé.
Àtúpalẹ̀ àbá ètò ìṣúná ọdún tó ń bọ̀ náà ni kọmíṣánná fọ́rọ̀ àbá ètò ìṣúná àti ààtò ọrọ̀ ajé, Ọ̀jọ̀gbọ́n Musbau Babatunde, ṣàlàyé pé àbá ètò ìṣúná ti 709 bílíọ̀nù náírà náà ló kún fún ìfẹ́ aráàlú. Ó wáá fọwọ́ ìdánilójú sọ̀yà pé ìṣàmúlò gbogbo àbá ètò ìṣúná náà yóò ṣeé ṣe o bí ìgbésẹ̀ ṣe bẹ̀rẹ̀ lórí rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Babatunde ṣàpèjúwe àbá ètò ìṣúná náà bí èyí tó gbẹlẹgẹ́ ju èyí tó dá dúró sójú kan. Ó ṣàkàwé bí ìṣèjọba lọ́dún 2019 ṣe mú àdínkù bá àbá ètò ìṣúná tó jogúnbá ní ìdá 25% nítorí bí nǹkan ṣe rí lásìkò náà. Bákan náà ló ṣàlàyé pé àbá ètò ìṣúná ọdún 2026 ni wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ àbá ètò ìṣúná àti ààtò ọrọ̀ ajé, iléeṣẹ́ ètò ìnáwó àtàwọn iléeṣẹ́ ètò ìnáwó yòókù pẹ̀lú àwọn ẹlẹ́kajẹ̀ka tọ́rọ̀ kàn. Ìgbésẹ̀ yìí tún fún àwọn aráàlú láǹfààní láti dá sí onírúurú ọ̀rọ̀ èyí tó jẹ mọ́ ètò ẹ̀kọ́, ètò ààbò tó fi dé ètò ọ̀gbìn àti ìlera. Bákan náà ló fi kún pé àwọn iléeṣẹ́ àti lájọlájọ ni wọn yóò máa sọ agbègbè pàtó tí iṣẹ́ àkànṣe yóò wà àtàwọn agbègbè tí yóò jàǹfààní rẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ tí wọ́n fẹ́ lò. Kọmíṣánná náà wòye pé owó tó ń wọlé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rú gọ́gọ́ sí i láì ṣàfikún owó orí. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Bọ̀ jẹ́ ìgbádùn àwọn orin tó ń jáde nílé iṣẹ́ wa. Ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì 154 channel 134 àti lórí ẹ̀rọ StarTimes níkànnì 53 channel 113. Ǹjẹ́ kí n tó máa lọ, tí gbogbo wa ní ọ̀rọ̀ ètò ààbò jẹ́, má ṣe dákun àgélá sí ọ̀ràn tó bá lè mú kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè yìí. IROYIN OJOKANRI fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ. Ẹ ṣeun